Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Yes, ọ̀rọ̀ yìí ti ń lágbára báyìí. Òun lẹ́rí tí gbogbo àwọn èèyàn ń kẹ̀yìn sí Yẹmí Ọ̀ṣínbàjò fún wípé ó dalẹ̀ Bọ́lá Ahmed Tinubu. Portable náà ti jáde tí gbogbo èèyàn mọ̀ sí Zazuze, òun náà ti jáde báyìí láti máa sọ wípé ìwọ ń dalẹ̀ ọ̀gá ẹ, ìwọ ń dalẹ̀ ọ̀gá ẹ. Gbogbo èèyàn ló mọ̀ wípé ẹni tó dalẹ̀ ọ̀gá ẹ òun ni Yẹmí Ọ̀ṣínbàjò, òun ló dalẹ̀ ọ̀gá ẹ, torí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí láàrin Bọ́lá Ahmed Tinubu àti Yẹmí Ọ̀ṣínbàjò, ó yanilẹ́nu jọjọ wípé Ọ̀ṣínbàjò lè figagbága pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu lórí àwọn nǹkan oríṣiríṣi tí Bọ́lá Ahmed Tinubu ṣe. Lóòótọ́ kò sẹ́ni tó ní ṣùgbọ́n ṣùgbọ́n oníkálukú ó wà lábẹ́ oníkálukú. Àmọ́ bí Yẹmí Ọ̀ṣínbàjò ṣe ń ṣe yìí sí Bọ́lá Ahmed Tinubu, ó dunni jọjọ, torí wípé gbogbo èèyàn ló gbà wípé Bọ́lá Ahmed Tinubu ló gbé Yẹmí Ọ̀ṣínbàjò débẹ̀. Àmọ́ ẹgbọ́n nǹkan tí Portable tí gbogbo èèyàn mọ̀ sí Zazuze tó sọ nípa Yẹmí Ọ̀ṣínbàjò.
Ẹ ìwé eléyìí so ìwọ náà lè dàpọ̀ mérò, ìyẹn ìwé eléyìí. Ẹ òbójú godfather jẹ́ ìyẹn ìwé eléyìí. Ẹni tó kú fún ẹ lánàá, ẹ ó wá ń ṣe kìtìkìtì kàtìkàtì wọn náà run with big boys.
Asiwaju Bola Tinubu shugaban Yarbawa gaba daya. Oshe gongon Omoyoba. Tinubu a yamma sallama jagoran Yarbawa daya. Oshe gongon Omoyoba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshe gongon Omoyoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshe gongon Omoyoba. Yemi Osinbajo na ciki yana kishin mai gaskiya. Oshe gongon Omoyoba. Galaya Muhammad na ciki mai baki bashi da wariya. Oshe gongon Omoyoba. Ebi kulle Amosu na ciki, Kayode Fayemi na ciki. Oshe gongon Omoyoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Fashola kayo kokari garkuwan Tinubu baka faɗi ba. Oshe gongon Omoyoba. Gwamnan Lagos mun gaida kai a yakin nan kai kai gaban. Oshe gongon Omoyoba. Ga Abdurrahman gwamnan Osun Aribi Sola ban bar shi ba. Oshe gongon Omoyoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá musiba pàdé. Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run tún ṣe yí mu túbẹ́, Ọlọ́run tún ṣe yí mu túbẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ Ọlọ́run tún ṣe yí mu túbẹ́, Ọlọ́run kù tì mí nínú, Ọlọ́run kù tì mí nínú, alíkì ọmọ ìjọ ní ìjìgbẹ́, Ọlọ́run kù tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa malfa jana'iza na Madina.
Káyọ̀wó lóṣù tí yọ̀wó ajá o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọba ìláyé tó ṣe sanwó tí ó yá. Kò màmá ní jẹ́, kò màmá ní jẹ́ rú ọbẹ̀ dá o. Yo yo yo, yo yo yo, yo yo yo, yo yo yo.
Atara ṣàṣà ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyà pa. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lè kan lẹ́yìn, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi ra tata. Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà alára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la, bóyá lọ́la, ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́, ẹlẹ́dàkájọ́, ẹ̀dàgbàgbé àti sùn. Ẹ má mi kíyọ̀ mi ṣá mo máa ròde dáadáa bàbá búsí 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 mi. Ẹ wò fọwọ́dé òru tẹni kankan wọn síbí o. Ìsọkúsọ tó ń wọn kan mi sọ o. Ayé ṣáta pẹ̀lú èṣù irọ́ ni o. Ètekéte tó ń wọn kan mi sọ o. Yọ̀mí ṣebí sínú tẹ̀yìn ló fi ń bá wọn lò. Ó máa bá hùwà ìdá sí ẹ o. Ó máa hùwà ìdá sí ẹ o. Wàá gbẹ̀yìn yọ sí wọn o. Ìwọ bá gbẹ̀yìn yọ sí wọn o. Ó máa má jọra ìyanu fún wọn o. 9 4 9 4 9 4 9 4. Beyond no grace, beyond no grace, oh 9 4 9 4 9 4 9 4 9 4 9 4. Beyond no grace, beyond no grace, 9 4 9 4. Ṣé àyà ọ̀lẹ là ń gbà, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀.
Yán lè lágbà yọ̀mí, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Kò sẹ́ni tó lè gbàyàwó tí mo bá fẹ́ náà. Èyí tó
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.